Ẹ̀yin ọdẹ ayé o, àgbààgbà ọdẹ o, ẹ máa bọ̀, Ògún oníre o, má dọwọ́ rẹ o. Bí n bá rí gbóhùn pèrè wálé, bí n bá gbébọn kò du ọ̀yà o, ẹranko gbó ni mo fẹ́ lọ pa.
Gẹ́gẹ́ bí ètò tí a ṣe tẹ́lẹ̀, gbogbo àwọn ọdẹ tí yóò bá ní lọ sí ìrìn àjò náà yóò kọ́kọ́ wá sí ilé mi. Ibẹ̀ ni a ó ti kó ẹsẹ̀ lọ sí àárín ọjà. Àwọn ọdẹ tí kò bá ní bá ní lọ yóò dé ní kùtùkùtù. Wọn ó tò ara wọn ní ẹsẹẹsẹ láti ilé mi dé àárín ọjà. Wọn ó dúró ní 50 ẹsẹ̀ sí ara wọn ní méjì méjì tí wọ́n ń kọjú síra wọn. Ọ̀kan lápá ọ̀tún àti èkejì ní apá òsì ojú ọ̀nà tí àwa ó máa gba àárín wọn kọjá lọ. Bí a bá ti ń dé ọ̀dọ̀ ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ọdẹ wọn ni, àwọn méjì tí wọ́n kọjú síra wọn ní láti yìnbọn sí ojú ọ̀run papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ìgbà tí ọba bá dé àárín ọjà, a ó gbọ́ ariwo ní ilé mi. Ìgbà tí a bá sì ti gbọ́ ariwo ni àwa náà yóò tó dìde. Bí a ṣe ṣe ètò yìí náà ni a tẹ̀lé. Ìgbà tí ọba dé àárín ọjà, a gbọ́ ariwo ní ilé wa. Àwa ọdẹ sì tò ní ẹsẹẹsẹ, a tẹ̀lé ara wa ní ọ̀gbọ̀nràn kan à ń lọ. Gbogbo wa jẹ́ 50. Ìgbà tí a dìmọ́ra tán tí a jáde, ó ń wo àwọn tí kò fẹ́ lọ tẹ́lẹ̀ kí wọ́n ó bá ní lọ. Bí a bá ti dé ọ̀dọ̀ àwọn ọdẹ tí wọ́n kọjú síra wọn wọn ni. N kò ní lè dárúkọ gbogbo wa bí a ṣe lọ lẹ́sẹẹsẹ, ṣùgbọ́n wọ́n dárúkọ ẹni mẹ́sàn-án nínú wa. Èmi ni mo dúró sí ipò kínní. Ẹni tí ó dúró tẹ̀lé jẹ́ Inúlayéwà, tí ó jẹ́ ẹni tí ó gbọ́n púpọ̀ tí ó sì jẹ́ olókìkí ènìyàn. Kì í ṣe ará ìlú wa, ṣùgbọ́n àna mi ni. Òun ni ó fẹ́ ẹ̀gbọ́n mi obìnrin tí ó jẹ́ iye kan bàbá mi. Ìdálẹ̀ ni ẹ̀gbọ́n mi náà lọ tí wọ́n ti pàdé ara wọn tí wọ́n sì fẹ́ra wọn. Wà jẹ́ ẹni tí ó máa ń ṣiṣẹ́ káàkiri ẹ̀yìn odi. Ìyà ti jẹ́, ebi ti pa, wọ́n ti di rìkíṣí mọ́, ó ti ṣàìsàn, ó ti dúró ní odidi ọjọ́ láì jẹun, ó ti rìn ní òun nìkan lójú ọ̀nà, ó ti sùn láì rí aṣọ bora, òtútù ti pa á. Ẹnì kẹrin ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ewé Ẹ̀yẹ, tí ó jẹ́ babaláwo pàtàkì ní apá ìlà oòrùn. Olóògùn bí Ewé Ẹ̀yẹ kò sí o, àfi bá a bá ń purọ́ tanra ẹni jẹ. Nítorí ọdún 6 ni ó gbé nínú igi ìrókò tí ó ń ṣe babaláwo fún àwọn ẹ̀mí burúkú tí ń gbénú igi. Lẹ́yìn èyí ni ó jókòó sínú igbó fún odidi ọdún kan. Ibẹ̀ náà ló ti rí abàmì ìjímèrè kan, èyí tó fi onírúurú ewé hàn án tí ó sì kọ́ ní lílò wọn. Ewé Ẹ̀yẹ ni ó na iwin dé ibi tí iwin náà ń pohùn réré ẹkún. Òun ni ó gba aṣọ lára òkú tí kò tètè lọ sí ọ̀run tó ń yọ sí àwọn ènìyàn kiri. A máa gbọ́ ohùn ẹyẹ, a máa gbọ́ ti ẹranko, a sì máa gbọ́ ọ̀rọ̀ tí igi ń sọ síra wọn. Òun ni ó gbé iwin ní ìyàwó létí adágún omi, tí ó yá owó lọ́wọ́ ọ̀sanyìn, tí ó gba ohun ọ̀sìn lọ́wọ́ èṣù èyí tí ń gbé ìkóríta. Ẹni karùn-ún ni ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Olójú Májèlé, tí máa gbé eyín erin kiri. Bí ìtàn ọkùnrin náà ti lọ nìyí o. Bàbá rẹ̀ iwin ni, ṣùgbọ́n ìyá rẹ̀ ènìyàn ni. Ìyá rẹ̀ jẹ́ arẹwà ènìyàn. Nígbà tí ó wà ní wúndíá, tí ó lọ sí oko lọ́dọ̀ bàbá rẹ̀ ní ọjọ́ kan, níbi tí ó ti ń lọ nínú oko, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohùn orò. Bí ó ti ń rìn lọ ní ó dédé ń gbọ́ tí orò náà ń ké bọ̀ níwájú, tí ó sì tún gbọ́ tí orò ń ké bọ̀ lẹ́yìn. Ó bá sá wọ igbó, ó ń bá inú igbó lọ. Bí ó ti wá ń gbúròó orò tí ó túbọ̀ ń súnmọ́ ni òun pàápàá ń wọnú igbó sí i, nítorí kí ó má bàa rí orò lójú ọ̀nà. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ó ṣìnà sínú igbó, nítorí orò tí ń ké kì í ṣe ojú lásán, àwọn iwin ni wọ́n mú orò jáde. Ká ṣáà má fàágùn lọ títí.
Ilẹ̀ ṣú sínú igbó, ibi tí ó ti ń káàkiri ní òun nìkan ni ó ti bá iwin kan pàdé tí ó fi inú òkúta ṣe ibùgbé, tí ó ní ojú mẹ́rin, imú méjì àti ẹnu méjì, tí ó sì ní ìwo méjì tí ó tóbi bíi ìwo àgbáǹréré ní àtàrí. Ìgbà tí iwin náà rí obìnrin yìí, kò ṣe é ní nǹkan kan, ṣùgbọ́n ó mú un sí ọ̀dọ̀ rẹ̀ nínú ihò, ó sọ ọ́ di ìyàwó. Nínú ṣíṣe bẹ́ẹ̀, ọmọbìnrin yìí lóyún, ó sì bí olójú májèlé sílẹ̀. Ìwà iwin àti ti ènìyàn kò lè bára wọn ṣe déédéé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tọkọtaya yìí jà, ọkọ lé aya jáde ní bàbá ọmọ náà fi eyín erin kan ta á lọ́rẹ. Títóbi ní eyín erin náà, ó lu ihò láti apá kan sí apá kejì. Bí ènìyàn bá ti wo inú rẹ̀, ibikíbi tí ó bá ń fẹ́ lọ ni yóò máa rí bí ó ti wù kí ibẹ̀ ó jìnnà tó. Ọjọ́ kan, erin wá gẹ́gẹ́ bí ọkùnrin, ẹkùn sì wá gẹ́gẹ́ bí obìnrin. Wọ́n rí ara wọn, wọ́n fẹ́ra wọn. Erin tí ó jẹ́ ọkùnrin gba ilé kan, ó ń sanwó oṣooṣù lé lórí. Ibẹ̀ ni àwọn méjèèjì sì ti máa ń pàdé lọ́jọ́ mẹ́sàn-án mẹ́sàn-án ọjọ́ ọjà. Àdéhùn wọn kò yẹ̀ fún odidi ọdún kan gbáko. Èkíní kò mọ̀ wípé ẹranko ní èkejì, bẹ́ẹ̀ èkejì náà kò mọ̀ wípé ẹranko ní èkíní. Ká má ṣáà fa ọ̀rọ̀ gùn lọ títí, ẹkùn lóyún fún erin. Wọ́n bí Kùmọ́dìran. Ó jẹ́ arẹwà ènìyàn, ó ga, ó síngbọnlẹ̀, ó sì lágbára tó bẹ́ẹ̀ tí n kò tí ì gbọ́ pé ẹnìkan fi ẹ̀yìn rẹ̀ balẹ̀ nínú ìjàkadì rí. Ọwọ́ ẹ̀ gùn gan-an nítorí bàbá rẹ̀ ló fi ọwọ́ jọ, ṣùgbọ́n yíyára ìyá rẹ̀ ló mú. Lóòótọ́, ẹni tí ó bí ni là á jọ. Kùmọ́dìran jọ àwọn òbí rẹ̀ gan-an. Ó jẹ́ ẹni tí ó mọ ọdẹ ṣe púpọ̀, nítorí bí ó ti ń fi ìbọn pa ẹran náà ló ń fi ọwọ́ pa, tí ó sì tún ń fi ẹsẹ̀ pa, nítorí ẹsẹ̀ rẹ̀ tóbi díẹ̀. Ó fi jọ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọkùnrin náà rí. Ẹnì kẹta tí a tún tó tún jẹ́ pàtàkì tí a rí mú bọ̀, òun ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayédèrú Ẹ̀dá, tí ń gbé ìletò kan lẹ́bàá ìlú wa. Òun ni ó fẹ́ obìnrin kan báyìí tí ó ń jẹ́ Inúdìméjì, tí máa gbé ilé Ìbẹ̀rẹ̀ parapọ̀. Ní àkókò tí a dé ìletò yìí ni iná kan bẹ́ sílẹ̀ nínú ilé Ìbẹ̀rù parapọ̀, tí ó sì jó ilé náà kanlẹ̀ síbẹ̀. Ayédèrú Ẹ̀dá ó ṣe ìtọ́jú wa púpọ̀ tó bẹ́ẹ̀ tí n kò tíì rí ẹni tí ó tọ́jú ènìyàn tó bẹ́ẹ̀ rí. Lọ́jọ́ tí a dé ibẹ̀ gan, àpótí ọtí kan ló wá gbé fún ni, ó sì fi màálù méjì lé. Lọ́jọ́ kejì, ó fi ẹrù iṣu 12 ránṣẹ́ pẹ̀lú ṣágo ẹmu ògidì 10. Ó gbé àpò ìdọ̀họ́ gàárì kan, àpò èlùbọ́ méjì, garawa epo 8 pẹ̀lú àpò iyọ̀ ńlá kan. Ó fi ránṣẹ́ sí wa. Olówó ni ọkùnrin náà, ó sì ní tó ilé méjì ní ìletò yìí. Kẹ̀sì máa wá wò ó, ọ̀kan nínú àwọn ilé náà ló ń gbé nígbà tí a bá a. Gbogbo nǹkan tí ó fi ń ránṣẹ́ sí wa wọn ni ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ojú Ayédùn ló ń tẹ̀lé wọn wá. Òun ni olórí àwọn ẹni tí ń ṣiṣẹ́ lábẹ́ Ayédèrú Ẹ̀dá. Ìnáwó tí Ayédèrú Ẹ̀dá ṣe fún wa ní àkókò yìí pọ̀ tó bẹ́ẹ̀ o, ó sì jọ mí lójú tí mo fi pinnu pé òun ni yóò jẹ́ igbákejì mi nígbà tí a bá ń lọ sí òkè ìrònú nínú igbó Elégbèje. Ẹ má ṣe gbàgbé pé lẹ́yìn tí ọba rán àwa kí a wá àwọn alágbára gbogbo lọ sí agbègbè ìlú, ó tún rán àwọn mìíràn lọ sí ọ̀nà tí ó jìnnà sí ọ̀dọ̀ àwọn ọba ńlá ńlá gbogbo. Ìgbà tí àwọn wọ̀nyí máa padà dé, onírúurú ènìyàn ló tẹ̀lé wọn. Àwọn ọdẹ tí wọ́n ti ń ṣọdẹ kí ìyá mi ó tó wọlé ọkọ, àwọn arìnrìn-àjò tí wọ́n ti rin ìrìn àjò tí ojú wọn ti dá ṣákáṣáká, àwọn arúgbó tí wọ́n ti rí abàmì nǹkan nínú ayé, Àìmọye ènìyàn tí ọgbọ́n ti fi agbárí wọn ṣe ibùjókòó, àwọn jagunjagun àti alágbára gbogbo, adáhunṣe àti ẹlẹ́bọlóògùn, gbajúmọ̀ àti bọ̀ọ̀kìnní, àwọn ọmọ tálákà àti àwọn ọmọ olówó, gbogbo wọn ni wọ́n pé sí ìlú wa. Àkókò pàtàkì ni. Nígbà tí gbogbo wa padà dé pátápátá láti ibi tí ọba rán wa ni ó sọ fún wa pé kí a dá ọjọ́ lílọ wa, a sì dá ìtàdógún. Nígbà tí a dá ọjọ́ tán báyìí, ọba bẹ̀rẹ̀ sí í ṣe ìtọ́jú mi ní onírúurú ọ̀nà. Ó fún mi ní àpò owó kan láti fi pèsè ìrìn àjò náà. Mo di ẹni tí ń wọlé tí ń jáde ní ààfin ọba. Ọwọ́ epo ni aráyé ń bá ní lá, wọn kì í bá ní lá ọwọ́ ẹ̀jẹ̀. Òṣì ní ń jẹ́ ta ní mọ̀ọ́rí, owó ní ń jẹ́ mo bá ọ tán. Nígbà tí àwọn ará ìlú wa tí wọ́n ti rí i pé mò ń ṣe bí eré bí eré, mò ń di ènìyàn pàtàkì, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá sí ilé mi tí wọ́n ń ṣe ọ̀rẹ́ mi. Àwọn ìbátan wa gbogbo tí a sì ti sọnù ní ọ̀ràn yìí wú wọn jáde, tí wọ́n fi ara wọn hàn wá bí ará ilé mi. Bí àwọn ẹ̀gbọ́n mi ti ń bí sí i ní àwọn àbúrò mi ni wọ́n ń lé sí i. Àkókò náà ni mo sì mọ bí bàbá ńlá bàbá mi ti ṣe bá ìyá ńlá ìyá ẹlòmíràn tán. Ní àkókò yìí, n kò wá oògùn kiri mọ́ tí mo fi ń rí i. Wọ́n mú wọn wá bá mi ni. Mo ní òrùka idẹ àti ti irin, mo ní òrùka òjé àti ti bàbà. Bẹ́ẹ̀ ni onírúurú òǹdè ní ń bẹ níbàdí mi. Nítorí mo fi awo erin ṣe òǹdè, mo fi ti ẹkùn ṣe, mo sì fi ti ìjímèrè ṣe pẹ̀lú. Mo ṣe ọmọ owú ní ti alágbẹ̀dẹ, mo sì ṣe ẹ̀mú, mo rẹ wọ́n ní òògùn, mo so wọ́n mọ́ ìbàdí mi. Mo mú ìwo àgbáǹréré, mo sọ ọ́ di àpótí, mo kó oògùn kún inú rẹ̀ bámúbámú. Ọṣẹ oògùn mi kò níye, àgúnmu kò ṣeé kà. Mo sín gbẹ́rẹ́ sí orí ahọ́n, mo sín sí ihò ìdí, mo sì sín sí párí ẹ̀rẹ̀kẹ́, mo sín sí àtẹ́lẹwọ́ mi, mo sín sí àtẹ́lẹsẹ̀, mo sín sí orí imú, mo sín sí orí ìdodo, mo sín sí ihò imú, mo sì sín sí ojú ìlà àtẹ́lẹwọ́. Bẹ́ẹ̀ ni ọ̀tàlélẹ́gbèje gbẹ́rẹ́ ní ń bẹ látàrí mi. Mo ṣe ètùtù títí, mo pa ẹṣin mẹ́fà, mo fi ìgbín mẹ́fà bọ orí, mo fi àkùkọ mẹ́fà bọ ṣìgìdì, mo pa àgùntàn mẹ́fà ní àgbàlá, 60 ewúrẹ́ ni mo sì fi ṣe sàárà ní ìkóríta. Mo túbọ̀ múra, mo kọ́ ifá, mo mọ ifá, mo mọ pàtàkì nínú àwọn odù, mo mọ ìtàn ayébáyé, mo mọ ìjìnlẹ̀ ògèdè. Bẹ́ẹ̀ ni ẹ̀mí mi fẹ́rẹ̀ bọ́ níbi tí mo ti ń jẹ ataare. Iyàrá kan pàtàkì ni mo fi fún oògùn nínú ilé wa. Ọmọkọ́mọ kò gbọ́dọ̀ ta fìrì débẹ̀, àfi ọmọ tó bá fẹ́ ro kàtán láyé tí ó fẹ́ lọ́ọ́ fi ọbẹ̀ jẹ́ lọ́rùn. Nítorí tírà wà ní òkè àjà iyàrá mi, onírúurú ni gbogbo wọn. Ọ̀sanyìn olóhùn kẹ́lẹ́kẹ́lẹ́ wà láàrin àwọn ṣìgìdì. Mo kó ogunlọ́gọ̀ sínú ìkòkò yàrá mi. Àwọn nǹkan wọ̀nyí ó ti pé sí mi lọ́dọ̀ kó tó di wípé ọjọ́ lílọ wa pé. Nígbà tí ọjọ́ lílọ wa kù ọjọ́ 7, ọba pàṣẹ kí wọ́n lu agogo yí ìlú ká pé kí gbogbo àwọn ará ìlú wá sí àárín ọjà ní ọjọ́ tí a ó bá lọ, kí a bá lè dágbére fúnra wa. Nígbà tí ọjọ́ lílọ pé, gọ́ngọ́ sọ ní ìlú wa. Kí ilẹ̀ tó mọ́ ní gbogbo ènìyàn ni wọ́n ti ń wọ́ jáde tí wọ́n sì dúró sí àárín ọjà dè wá. Gẹ́gẹ́ bí ètò tí a ti ṣe tẹ́lẹ̀, gbogbo àwọn ọdẹ tí yóò bá ní lọ sí ìrìn àjò náà yóò kọ́ wá sí ilé mi. Ibẹ̀ ni a ó ti wá kó ẹsẹ̀ lọ sí àárín ọjà. Ibẹ̀ láti dá a lé lálẹ́ yìí, ìyẹn lábala tí a ti ń ka ìwé Ìrìnkèrindò nínú igbó Elégbèje látọwọ́ bàbá wa D.O. Fágúnwà. Á tẹ̀síwájú nínú kíka ìwé yìí lọ́sẹ̀ tó.